Tó ṣẹlẹ̀ ní pé a maintain champion wa gan, especially ìgbà tá a rí ìṣubú àwọn ará wájú míì, tá a rí ìṣubú àwọn ẹ̀dá míì. So ìyẹn wá ti torí pé ká ti torí pa ní grace, alóore ọ̀fẹ́, alọ́ opportunity, ká máa misbehave, no, torí pé Ọlọ́run ló ń bẹ, kò sí nǹkan mi. Wọ́n ń pè ẹ́ lónìí ni, wọ́n ń pè ẹ́ lọ́la ni, tó bá dọ̀tún la bọ́là gan, wọ́n máa pẹ́ lómi. Tó bá dẹ̀ rí ẹ mọ́ náà, wọ́n máa pẹ́ lómi.
Lẹ́nu mọ́jọ́ mẹ́ta kò jọ pẹ́nu ká àwọn èèyàn kan.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a tún sọ wọ́n ní àǹgbà tó ń sí lẹ́gbẹ́ pé tó ẹgbẹ́ wo ló fẹ́ mú wọn. Báwo gan la ṣe lè dẹ́kun àwọn ìwà kan táwọn èèyàn wá ń wù?
Má ti torí pé òkè mi mo lọ opportunity wo, ìwọ lọ sínú room 28, ìwọ lọ sínú room 309, kó wá máa tọ̀ tọ̀lọ́run ò gbé ẹ lọ, kó wá gbéra ẹ lọ láti alẹ́ mọ́jú.
Ó máa rìnrìn tán ràn ẹ.
N tí n bá ń béèrè á béèrè kí tìyẹn wá affect sales YouTube.
Lórí àgbéléwò ẹ máa ń jáde,